Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ayé wa nàjà, kí làwa àwọn wálé ayé mọ́ yá fún ayé lọ́jà, ó ti dájú o, ọ̀run ní ibùgbé gbogbo wa o. Ẹ olùgbọ́n ṣe tiẹ̀ ó yanjú, àrẹ̀sà ṣe tiẹ̀ ó yanjú, orí mi jà fún mi, ẹlẹ́dàá mi máa kọ̀ fún mi, jẹ́ ńlá ṣe là nílé ayé mi. Ọmọ ọdún wo níbi ìkákó ọ̀rọ̀ sọmọ ẹnìkan máa yọ. Ìgbà tí ìbá kú, babalá bàbá nìkan ò lè gbé mi sí i o. Pípẹ́ lòun ṣe nílé àárọ̀ ò máa fọwọ́ pawú. Abíọ́lá Àbẹ̀ní mi ò ní ikú láéláé. Ewúrẹ́ wọn alápàtà bí kókú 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 kókú. Àgùntàn wà lápáta bí kó lọ sọ́run. Bọ́lọ́run ò bá rí ìtayà mi, ayé là á gbé, mi ò ní rí ìtayà ara mi. Ibẹ̀ mi ní sàòbé ó ṣe ojú tútù lọ. Haruna Ìṣọ̀lá ó. Àṣé àwọn Ọbásanjọ́ lè lọ kóòtù. Àṣẹ ẹni tó lóun ò lè mú Ọlọ́run ò tí ì ṣẹ̀dá onítọ̀hún. Àṣẹ current champion ló wà, kò sí forever champion. Ó lẹ́tíkẹ́ o, ó dùn gbọ́ngbọ́n kan sí, ó lágbára o. Last last, Ọlọ́run jẹ́wọ́ agbára ẹ̀. Àwọn tálíkà, àwọn tálíkà. Àṣẹ Ọbásanjọ́, Buhari, wọ́n lè lọ kóòtù, wọ́n lè dìde wípé àwọn lọ sí kóòtù. Ó lágbára o. Àwọn tó máa ń disobey court order ní Nàìjíríà, wọ́n lè lọ kóòtù ICC, International Criminal Court, láti lọ testify. Yorùbá Wuyì, mo máa ń sọ fún yín wípé anywhere, àmọ́ kẹ́mi káàbọ̀, mo kí wẹ́n tẹ̀ ń kí mi, anywhere tó bá wà ní ayé yìí, middle ló wà. Ṣọ́ọ̀tì tí mo sọ gbọ́ wọn sí tó ti wá ayé yín wípé ipòkípò tó bá wà ní ayé, either good or bad, ọmọ ìyá mi, àárín ló wà. Má jẹ́ kẹ́kẹ́ kan ṣe bẹ́ẹ̀ ni pé òun lòun Ọlọ́run gbáyé lé lọ́wọ́. Middle, àárín òun ló wà. Àwọn kan jù wọ́ lọ, ìwọ náà tún ju àwọn kan lọ. Olówó ni, àwọn kan lówó jù ẹ lọ. Ó ní ní ìwọ náà tún níjà àwọn kan lọ. Kò sí èèyàn tó jẹ́ pé òun ló wà sáà pátápátá. Oníkálukú wa, ìpele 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 láwà fúnra wa. Now ó ti get started báyìí. Àwọn bàbá wa ń lọ kóòtù, àwọn bàbá wa ń lọ kóòtù. Ẹ káàbọ̀ ẹ̀yin tèmi, bẹ́ẹ̀ kí mi mò ń kí yín o. Ẹ̀jẹ̀ ń pè mí, mò ń jẹ́ o, máa sà mò ń jẹ́ o. Ọmọdé pè mí, mò ń jẹ́ o, yẹ́sà mò ń jẹ́ o. Bóbìnrin pè mí, mò ń jẹ́ o, sàmà mò ń jẹ́ o. Ẹ bá pèrè lọ́wọ́ ọmọ yín wá ní Yorùbá Wuyì sọ yeye, máa sà mò ń jẹ́ o. Àyìndé Màṣá, ẹkú lédè ìyá ayé wa sunkún tí bá tẹ̀yìn níkù wá sáyìndé tí bá fún yín, tí bá fi kanra mọ́ yín, tí bá fún yín níkò, àmọ́ ayé kú ẹ wá ń sunkún àti 105. Ẹ tẹ́mi tẹ̀ wíṣkì yá mi pé 100 kó tó lọ. Ẹ má kí ẹ ń tà yòó tí máa wọnú yín wá sáyìndé, tí máa wọnú yín máa jáde lódì kejì ni o. Ara tiẹ̀ ń kan mí fún yín, ara ń kan mí, ara ń kan mí fún yín. Bẹ́ẹ̀ tí ẹ kú oríire, because wọ́n bá ti tí ẹ bá ti kúrò láyé, oríire kan náà ni. Bó tẹ̀ yẹ pé àfẹ́ kí wọ́n lọ, àfẹ́ kó lọ. Adúpẹ́ pé ẹlẹ́yìn òṣìwájú oníwájú òkèyìn. Adúpẹ́, adúpẹ́, báwa adúpẹ́. Gbẹ̀yìn tó dẹ́kun tẹ̀sí ní òbí láyé, ẹ tọ́jú àwọn òbí yín o. Please, ẹ take very proper care of your parents. Tó bá dàgbà sí ẹ lọ́wọ́, take proper care of them. Àwọn bàbá wa wọ́n lọ court, Buhari lọ court. Àwọn Buhari, àwọn CON, OON, GCFR, MMM, òyìnbó pọ̀. Oyè yìí ni èmi Àbẹ̀ní ìyọlóye rẹpẹtẹ gan. Oyè mi ò tó ti wọn. Wọ́n ti fòye bá everything jẹ́. Wọ́n lọ kóòtù, wọ́n lọ ṣe ìgbẹ́jọ́. Bá ti wọlé, bá wa ṣe ẹ̀ṣọ́ yìí. Bá ti wọlé, bá wa top up lórí ṣó yìí, kò sáyè. Wọ́n lọ French court, French court. Àwọn wèrè, àwọn èèyàn orí náà lò Nàìjíríà, wọ́n kó burúkú burúkú owó. Ẹ má dákẹ́ àdúrà o. Ẹni sùn, ẹjọ́ fún mi ìṣẹ́jú kan káwọn èèyàn fi wọlé ni o. Àdó káwọn èèyàn wọlé, bá a share fídíò káwọn èèyàn wọlé. Ẹ má wọ ẹnu mi, ẹ bá rí share fídíò káwọn èèyàn wọlé ni, because inú mi ṣáà ń dùn ní bí odò tó gbọ̀kẹ́ àtà, bẹ́ẹ̀ nínú mi ṣe ń dùn. Ẹ̀wọ̀n tó lè bá jí tó bá gbé ọ̀kẹ́ ata láyé ọ̀gbẹ̀lẹ̀, inú àwọn máa dùn, bẹ́ẹ̀ nínú mi ṣe ń dùn. Àwọn Buhari, wọ́n lọ sí court. Gbogbo nǹkan tí wọ́n ń ṣe láṣẹgbé Nàìjíríà. Ẹ wà á tọ́ mi àánú, mo kí yín, ẹ̀yin nìkan lẹ wọlé. Ṣakiru Dawudu, ẹ̀yin náà wọlé. Ṣe ẹ bá mi share fídíò yìí, bóyá pé ẹ̀yin méjì náà lẹ̀ ń wò mí, ẹ ṣáà bá mi share. Ọmọ ti gbé wọlé fi YouTube mi, ìyá yín ògún gbọ́, màá ṣe fídíò 8 lójúmọ́. Wọ́n máa mí ní màá dúró tì í lọ́rùn báyìí ni. Màá ṣe fídíò 25, every minute máa ju fídíò lẹ̀. Ẹ̀yin tẹ gbọ́ lé YouTube mi, tí yẹn á ta mọ́ mi lọ́wọ́, ògún mo fi búra, tí yẹn á ta mọ́ mi lọ́wọ́. Ẹ̀yin tẹ gbọ́ lé YouTube mi, ẹ lè ṣe bẹ́ẹ̀ mọ̀, mo lè ṣe fídíò, mo lè tọ́jú iṣẹ́ lẹ̀ tí bá takú tì í lọ́rùn báyìí, mo takú tì Jésù bẹ́ẹ̀, mo ṣe máa takú tì í lọ́rùn. Ẹ pẹ́ mi gan, mo ní ọ̀gbá lórí ṣíṣì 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 dey my head, ṣíṣì ọgbà ọ̀yá ọgbà ọgbà wà lórí mi. Èmi lè wà lẹ́kọ̀ọ́ lórí íńtánẹ́ẹ̀tì, wọn bí ìyá yín rè ẹ tó bí mo sọ. Ẹ gbọ́ wọlé bó tẹ gbọ́ wọlé báyìí, mo máa ṣe ṣò 24/7, máa ṣe ṣò gbangba gbangba gbangba. Ẹ fẹ́ ẹ ké kú, ẹ máa sunkún. Ẹ̀mí yín báyìí, ọwọ́ mi ló máa bọ́ sí. Ẹ̀mí yín, ẹ̀yin tẹ́ gbọ́ wọlé péjì mi, ẹ̀mí yín, ọwọ́ mi báyìí ló máa bọ́ sí. Tó mi ní fi yín lẹ̀ lọ́rùn mi máa ṣe tí wọ́n máa fàyẹ́ lára ṣépè fún yín àtògùn àti Ṣàngó, gbogbo ẹni máa rán sí yín tí yín máa jẹ mọ́ mi lọ́wọ́ ni. Lórí ètò táwa yìí, mo mí nìyí ni ẹgbẹ́ ẹlẹ́mì ni mi. Èmi ò polówó burúkú ni, èmi náà ti fi yín sílẹ̀. Ẹ̀ tẹ́ bá ní ọ̀dọ́ àti wọlé, ẹ bá mi tẹ thumb up lórí show yìí, ẹ bá kọ comment kó máa lọ. Màámi Olúrẹ̀mí, mo ti rí tíjè ẹ̀yìn èèyàn tèmi. Ah, you said they are untouchable àti ICC court náà. Tíjè, ẹ má bà mòrá mi jẹ́, mo fọlọ́wọ́n bá bẹ̀ yín, ẹ má bà mòrá mi jẹ́. Which kind of untouchable ní ICC court? Ah, ogun pa wọ́n, ogun pa wọ́n. Wọ́n rò pé ọjọ́ Nàìjíríà tó máa gbé contract fún yàn tí wọn ò ní ṣe ni. Madiba Power Project tí wọ́n gbé fún ẹ̀wọ̀n. Wọ́n wà lórí ètò. Okay. Mandiba àbí ṣé Mandiba tàbí kí wọ́n dáadáa, Mambila Power Project, ọ̀rọ̀ iná láyé bàbá Ọbásanjọ́, 2003 tí wọ́n ti gbé contract fún ẹni ẹlẹ́ni, $6 billion, six èló ni wọ́n pè é? Ah, TJ olódò tiẹ̀ ní irú àwọn fans wo lélẹ́yìí sẹ́yìn fún Nàìjíríà court ni wọ́n lọ. Nàìjíríà court kọ́ o, ICC Paris ni wọ́n lọ. France ni wọ́n lọ, France, Paris ní Mambila, bí kí ló orúkọ ẹ̀? Mambila, yes, Mambila. Mi ò gbọ́ English o, rẹ̀ kí má kẹ́yìn mi yọ o. ICC court, International Criminal Court ni wọ́n lọ. Buhari to testify, Ọbásanjọ́ to testify. Ohun tí wọ́n rí lọ́bẹ̀ tí wọ́n fi wá ọwọ́ contract tí wọ́n fún Mambila, $6 billion. Last last, wọ́n breach agreement pẹ̀lú Mambila Company, Sunrise Company. Àwọn yẹn ti wá gbé wọn lọ sí court àti irun láti last year, àrùn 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 lábẹ́lẹ̀. Ṣe wọn pàwọn kan náà sì sí private jet Nàìjíríà? Ṣé yàrá gba Nàìjíríà yìí bí wọ́n máa pè é lórí burúkú, torí àgbàlagbà ní ó yẹ kí n máa respect yín ni. Bẹ́ẹ̀ tí wà tẹ́ ń wù, ṣé wà ìwà tó dáa ní $6 billion?
Yẹn pàbí kò pọ̀ ni? Ibo lowó wá wà? Number one. Number two, kí ló mú Mambila tó fi gbé wọn lọ sí court? Ó ná breach agreement àwọn. Mo kàn ń ro kíní kan ni o, èmi ò mọ̀ o, èmi ò mọ̀ bóyá òótọ́ ni, bóyá arọ́ ni o. Mo kàn ń ro kíní yẹn lọ́kàn ni. Ẹ mọ̀ pé má àwọn Sunrise Company, àwọn Mambila, wọ́n tó gba contract yẹn, bóyá wọ́n ti fún àwọn kan ní bribe. Ẹ pé Nàìjíríà, àwọn àgàtà bá gba contract yẹn, wọ́n gùdù nínú bribe. Bóyá wọ́n ti fún àwọn kan ní settlement, bribe, èdè tẹ́ni, èdè tẹ́ni. Ẹ wò mí pẹ́ lóṣù yìí o, láti di 20 minutes. Ẹ bá fẹ́ pè wọlé, máa pè wọlé. Èdè tẹ́ni, èdè kejì, bí wọ́n ti bribe àwọn kọ̀ọ̀kan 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 tó sọ fún pé àmọ́ wọ́ọ̀rì, ìwọ náà máa gbé contract yẹn fún, kò sí ọkọ̀ tó máa ṣẹlẹ̀. Are you get that contract? Tó wá ṣe contract 6 billion tí Nàìjíríà wá wọ́n wá breach agreement pẹ̀lú wọn. Ah, wọ́n lágbára. Àwọn yẹn láwọn ò gbà ó. Wọ́n ní àwọn kì í ṣe Nàìjíríà, wọ́n ti lọ sí ICC court. Now Ọbásanjọ́, a whole Bàbá Dáńsókò, Bàbá Dáńsókò, ó ti lọ court láti lọ testify ní Paris. Buhari lọ kóòtù. Kódà bá ṣe ń bá lọ yìí sì, wọ́n ló máa kọ Jonathan náà. Wọ́n ló máa kọ Jonathan náà. Ẹjọ́ tó rí Ọlọ́run, ṣé àwọn ICC máa ṣe ọkàn fún wọn ṣá? Mo sọ pé Sunrise Company ò ní gbà. This is not a case between them now. But my surprise ni wípé, ah, ẹgbẹ́ sí ní flag Facebook, àwọn tá lórí YouTube, àwọn tá lórí kí lórúkọ ẹ̀, lórí TikTok Amẹ́ríkà, wọ́n ti ban wa o. Ẹ subscribe sí YouTube channel kí lè bá máa gbádùn wa. Wọ́n ti wà láwọn ti flag Facebook mi. Àdéhùn máa dé lórí Facebook mọ́. Ẹ̀yin èèyàn mi, mo sọ fún yín, ẹ máa dé lórí Facebook mọ́, ẹ máa bọ̀ lórí YouTube. Èyí tí wọ́n lórí YouTube, ẹ máa tẹ thumb up, kó má kó rí ibú Facebook, kó má kó rí YouTube. Please, if you are on YouTube, thumb up and ẹ jẹ́ kí comment kó máa lọ, kó máa fò. Ọlọ́run. Ẹ jẹ́ kí comment kó máa lọ. Mo fẹ́ lọ́wọ́ ọba bẹ̀yìn torí mo mọ tó ẹnìkan lẹ́yìn tó yẹ pé àṣẹ ó tiẹ̀ ń sọ, ṣùgbọ́n àwọn tó wà ń bẹ̀, they are active, active, active watchers. Active watchers ní kí n pè wọ́n, àbí active, active, kí ni wọ́n máa ń pè, active ẹ̀hún ṣe members, fans. TikTok is back. Mi mọ́ Jésù mi ò ogun láta yá sí mọ́lẹ̀ níbo. Welcome back. Ọmọdé mọ̀ mi sọ fún mi nísìn, mo rò bóyá ó ń tàn mí ni. Wàláì, máa lọ sí ẹ ṣe gangan bẹ́ẹ̀ sí àwọn táwọn sọ fún mi. Ẹ bá ti ń ṣe show, ẹ máa bá wa, ẹ máa bá wa, ẹ máa bá wa sọ̀rọ̀. Ẹ jọ tó rí Ọlọ́run, a lè rí everything tán, gbọ́dọ̀ kọ́ la máa rí, a lè rí everything tó bá ti ń ṣe show báyìí. TikTok, wọ́n má bínú o. Ee, bàbá Trump, Trump dáńgbáná, olófo, olófo ni president wa, president olófo la ní. I am trying it right away. I am trying it o. Ah! Ó ga aláì, TikTok is back. Ó ṣe wá dúdú bí fòwọ́tọ́ Ọlọ́run báyìí. Ṣé tí TikTok mi dúdú báyìí? Àgbákò rè, ọlọ́mọdé àpò TikTok. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, a lè fọ́ fún yín, ẹ lè lẹ́wàá kò lórí íńtánẹ́ẹ̀tì. Ìyá yín ni mo sọ báyìí, ìyá yóò lè lé mi kò lórí íńtánẹ́ẹ̀tì. Èmi àti àjọ òròpọ̀ ní TikTok. Kí TikTok mi wá dúdú báyìí? Ẹ ṣe ẹ̀ ń tẹ́sán pé TikTok is back. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi kọ mi láì, ẹ máa kọ comment ẹyọ kan, ẹ máa wọ ẹnu mi báyìí, máa retí kí n máa sọ̀rọ̀. Ṣé èmi nìkan mo ní péjì tó bẹ́ẹ̀ máa pè wọlé? Yorùbá ìròyìn ajá ní péjì yẹn ni o, kíní kan ní kan ṣe o, kíní kan ní kan má ṣe o. Ó yá, mo kọ́kọ́ kí Ọlọ́run Elédùmarè. Ó yá, mo kí Ọlọ́run. Aláì, ọ̀rọ̀ yín ti sú mi. Ẹ̀yin fans mi, ọ̀rọ̀ yín. O fẹ́ ká àbùkù ni, àbùkù ló fẹ́ kàn. Ìyá wàhálà, àbùkù ṣẹ́bùkù wa kọ́ wà lórí iṣẹ́ wa ń ṣe. Tó bá ti flag Facebook, ẹ máa bọ̀ lórí YouTube. Mi ò ráyè pẹ̀lú Facebook, mi ìfẹ́ ráyè ẹjọ́ òṣì kan pẹ̀lú ọ̀rọ̀ Facebook. Wọ́n bá ti flag, ẹ máa bọ̀ lórí YouTube torí Ọlọ́run, má dà mí láàmú o. Ọlọ́run ò ní ní yín lára, ẹ má ní mí lára o. Wọ́n bá ti flag Facebook, ẹ máa bọ̀ lórí YouTube. Mi ìfẹ́ ẹjọ́ kankan lórí Facebook yẹn. I am tired of that Facebook. I am tired of contacting them. 2027 la wà, mi ò ráyè òṣì òṣì kan báyìí, mi ò tí mo ráyè òṣì. Ẹ jẹ́ ní sùúrù fún mi. Ẹ lọ sọ fún mi pé TikTok ti bẹ̀rẹ̀, mo fẹ́ ṣàyẹ̀ ni. Wàláì, TikTok ó dúdú bíi, I don't know. I'm just gonna leave it like that. Mi ò lè wá para mi. Yes, we are going to ICC. Bẹ́ẹ̀ kó tèmi ń rò ní wípé ṣé kìí ṣe pé àwọn Sunrise wọ́n ti bribe, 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 bribe Buhari, tó jẹ́ wípé ìgbà tó wà lórí oyè Buhari tí wọ́n court ó pass court order fún Buhari pé kó release Nnamdi Kanu, Buhari refuse. Buhari refuse láti fi Nnamdi Kanu kalẹ̀. Olóyè Sunday Igboho, Buhari refuse court order. That same Buhari is going to court ní Paris. Hey! Àṣà ni táláwọn ò lè mú o, Ọlọ́run ò ìṣẹ̀dá olúwa ẹ̀ gbogbo wa là wàlé ayé wa nàjà. Wọ́n ní mi lè lọ live lórí TikTok ó. Kí ni mo ṣe? Ẹ má máa dákẹ́ àdúrà, ẹ má dákẹ́ àdúrà. Wọn là lè lọ live lórí TikTok o.
Bá ṣe ń bá lọ yìí sí.
Yorùbá wù ìdákẹ́ ẹnu ẹgbẹ́ nẹ̀sán gbẹ́ nẹ̀sán. Yorùbá wù ẹ tún mọ́ wájú tí ń bolẹ̀ ti wá. Wọ́n láàlè lọ live lórí TikTok. Kí ni mo ṣe? Ẹ gbà mí, ẹ má dákẹ́ àdúrà yín èèyàn mi. TikTok, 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 kí ni mo ṣe fún ẹ? Kí ni mo ṣe? Ẹ gbà mí lórí lọ́wọ́ TikTok. Ọbásanjọ́, Ọbásanjọ́ yìí, bàbá yìí, bàbá yìí fẹ́ sọ sóyún báyìí, òṣìlẹ̀ máa ṣe. Tá bá rí yín ṣe, tá bá dẹ̀ rí yín ṣe, máa gbé yín kalẹ̀ ní. Ẹ má gba pàpà mọ́ra mọ́ mi lára. In court, tá bá rí TikTok ṣe, tá bá dẹ̀ rí ṣe, kò sí wàhálà, mi lè para mi o. Unable to go live on TikTok, kó ṣì dànù. TikTok kó ṣì dànù, kó ṣì lọ, kó ṣì borobo. Ẹ ká continue, ẹ kì í ká fún yín nǹkan tó happen. Wọ́n ní mo wà unable láti go live. Kí ló ṣẹlẹ̀ náà? Ok, wọ́n update. Kí la máa wá ṣe? Ẹyọ, kí ni máa ṣe? Yes, thank you, but I cannot go live now. Mi mọ̀ kó tó dé, mi ò lè go live o. Mi mọ̀ kó tó dé, mi lè go live. I don't know what happened o. Me, I no go fit go live o. Òyìnbó pọ̀, Yorùbá wí, mo gbóyìnbó bàjẹ́ bàjẹ́. No English. Jẹ́ kí n wò. I don't know why. Ṣé ká máa ṣe show lọ ni? Ẹni bá fẹ́ pé ṣé ká máa ṣe show? Update the app. How do I do it? How do I update? Mi ò mọ̀ ṣe o. Ẹ wo, ẹ jẹ́ ká máa bá ètò lọ jàre. Ẹ ká máa bá ètò lọ. TikTok, go and sit down somewhere. Lọ́wọ́ àbíjòkó sí TikTok. Ẹ jẹ́ ká kà á fún yín. Now, Ọbásanjọ́, Buhari, Fáṣọlá, Ọbásanjọ́, Buhari, Fáṣọlá to testify in Paris over 6 billion Mambila Power Project arbitration. Ọbásanjọ́, Buhari, Fáṣọlá to testify in Paris over 6 billion Mambila Power Project arbitration. 6 billion as of 2003. 6 billion. A sọ fún yín pé owó wà ní Nàìjíríà. Wọ́n ní ìsìn àwọn kan ní kò ṣiṣẹ́ mọ́ ní Amẹ́ríkà. Àwọn ọlọ́mọ TikTok kọ́kọ́ sì síwájú kọ́ má pa mòrá mi, mòrá weekend ẹ̀ tí ẹ̀ kí mi. Èmi gan ó yẹ mo kí yín, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, kú dédé àsìkò yìí. Ẹ kí mi. Irú àwọn fans wo lélẹ̀? Ẹ kí mi. Ṣẹ́ ni mo ń ṣe?
Kò easy kí akálòlò máa rojọ́, kò easy kí akálòlò kó máa ro ẹjọ́. Kẹ wá wo orí ṣòkè má kì mí tó wá dá báyìí. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ̀yin fans mi o. Ẹ bẹ̀rù Ọlọ́run o. Ẹ bẹ̀rù Ọlọ́run o. Ẹ bẹ̀rù Ọlọ́run, kò dáa. Kò easy kí akálòlò máa rojọ́ kẹ má kì mí. Even if they find a way out, they will still remain that they will still appear at the court, unlike Nigeria. God bless you. Buhari is sponsoring terrorism in Nigeria. Okay, now tí wọ́n lọ sí kóòtù nísìn, ṣé ẹ lè gbà wípé Buhari, Ọbásanjọ́, Fáṣọlá láyé EndSARS, ṣé wọ́n ti Fáṣọlá láyé EndSARS? Now they are going to court. They are going to court nísìn láti testify sí $6 billion owó ná. Ẹnìkan sọ ní ayé Ọbásanjọ́, ó ní owó tí wọ́n fi fún àwọn èèyàn ní contract, wọ́n ní ni o, wọ́n ní ni o, allegedly ni o. Someone told me wípé òyìnbó kan sọ fún un wípé ní ayé Ọbásanjọ́, contract tí wọ́n gbé fún àwọn company kan, mi ní dárúkọ company náà, wọ́n ní owó tí wọ́n fi fún contract fún company yẹn, òyìnbó yẹn sọ wípé even ìlú tí ò ní iná rárá, tí wọn ò ṣe iná sí rárá, tí ò sí cable, tí ò sí transformer, tí ò sí anything níbẹ̀, ó ní wọn gbọ́dọ̀ lo adúrú owó yẹn fi ṣe iná sílùú. Talkless pé Nàìjíríà tó jẹ́ pé wọ́n ti ní iná tẹ́lẹ̀tẹ́lẹ̀. How come they build $6 billion ní 2003 láti fi ṣe iná sí Nàìjíríà? How come? So Buhari lè lọ, Buhari tẹ ẹdún náà, Buhari tẹ tí ń dùn, báwo ló ti máa testify ní court? Tó bá ń wíwú, ṣé kò ní máa wí? Ẹ̀dá kòtò, èèyàn mélòó ló wò? Èèyàn 165 ló ń wò wá, 45 thumb up. Ẹ má bá mi, ẹ bá mi tọ́ wákàtí ìṣẹ́jú kan, ẹ fi thumb up lórí show yìí, kẹ́ bá ń ṣí ẹ bá dẹ̀ ṣí èmi àti ìjọba àjọwà mi bí ìní Ọlọ́run ògún gbọ́. Èyí fans mi gan fẹ́ mì ní báyìí ni, mi fẹ́ kó yín jẹ rárá. Anybody tó ti jẹ́ fans Yorùbá Wuyì, mi fẹ́ Ọlọ́run, mi fẹ́ mi la yín, mi la yín o. Ògún gbọ́, mi ò kó yín jẹ lọ́wọ́. Orí mi ń tẹ̀lé ni ẹbí yẹn tó gbó ẹ̀ pọ̀. Kí ló dé? Ẹ lè máa wẹ́nu mi, ẹ bá tẹ́tà pọ̀ lórí show yìí jọ. Buhari ti tẹ́. Buhari tó bá déwájú court, tó máa káwọ́ sẹ́yìn ni. Your Lord please, this is what can ever happen in Nigeria. Ṣé wọ́n lè pè wọ́n sí kóòtù Nàìjíríà kọ́ lọ? Wọn ò nílò. Ọwọ́ ti bá ẹpọ̀n wọn báyìí sìn. ICC ti mú ẹpọ̀n wọn dání, wọ́n máa rá róbó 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 báyìí ni. Wọ́n ní kí wọ́n lọ testify, wọ́n máa wá testify. Ẹ kí n kà fún yín lórí this day. Former President Olusegun Obasanjo and Muhammadu Buhari, as well as the former Minister of Power Works and Housing, Mr. Babatunde Fashola, are in Paris. They are in Paris already. Hey! France to testify in the ongoing arbitration case involving the $6 billion Mambila hydroelectric power project. These days has length. Ẹ tó ń flash mi, ẹ má yẹ kí n fún yín lépè. Ọlọ́run, fan mi ni yín. Ẹ dẹ̀ kí n ṣe, ẹ kí n ṣe kùjẹkùjẹ fan, top fan ni yín. Ẹ wá ń flash mi, màá fún, màá bẹ́ èpè fún yín, ẹ lọ sí ICC. Lè mọ̀ pórí mi ń gbóná. ICC lè máa gbé yín lọ sí ICC. Bá tún flash, bá tún flash mi, tẹ bá tún flash mi, máa.
Hello.
Hello.
Hello, ìyá. Hello.
Okay.
Hello.
Okay. Tẹ bá tún flash mi, màá gbé yín lọ sí ICC court. Ògún gbọ́. Tẹ bá tún flash mi, màá gbé yín lọ sí ICC court. Ṣé ọmọ kékeré ni ní lórí Yorùbáwùyí platform ni? Màá tẹ̀ yín ní kò lórí.
Tí wọ́n máa ta ju ata gbígbẹ lọ.
Ẹ jẹ́ fi lọ sí speaker. Yorùbáwùyí fans oníwàhálà ní Ọlọ́run. Àti ìfẹ́ gbé kíní, ẹ jẹ́ ká ká kíní síta. Ẹ ní sùn ká fi sí speaker. Yorùbá.
Connected to iPhone 5.
Wọ́n ti ní ọjọ́ sọ tí ọjọ́ wọn máa ti ń súnmọ́ ẹ́, wọ́n ti ní ìyà tí ojú
Àní ẹni sùn ká fi sí Bluetooth àbíkú fáǹsì màtí wàá dá Ó náà mi mọ̀ rí àwọn fans tí mo ní.
Ọjọ́ wọn ti ń súnmọ́ o.